Mo kékèké, mo yán yán yán, tí ẹ gbọ́ sí mi lẹ́nu ẹ gbọ́.
A ti rọgbà yí gbogbo wọn ká. Ká bẹ̀rẹ̀ sí í dáná ya wọn lókun.
Iṣẹ́ yá.
Kí tún lè léyìí?
Ogun o.
Ẹ kàn wíwo ibi tí ẹni tó wà kí n lọ gbé fúnra mi.
Wọ́n sọ fún mi pé mo jẹ́ gbére ni àbẹ̀rẹ̀ ní egbére lọ́wọ́ mi.
Ṣé bójúmọ́ ọmọ la kérogún wọnú ìlú wa wá? Ká lóru ló wá ní ìsìn tí bàbá ní orin irun.
Ṣé aláàgọ́ ọba ti làgọ́ káàkiri gbogbo ìlú?
Abẹ́ ìgbólóyè aláàgọ́ ọba bò kábíyèsí ní babaláwo ṣe bóde ni bó ni wọ́n ṣe fẹ́ rà aláàgọ́ ọba bá sọ̀rọ̀.
Ṣé lédè kúkúrú báyìí ká múra ká kó olù ká kí lè ọmọ tuntun bá wà nù ìlú yìí ní tẹ́ ìsọ báyìí.
Gbogbo ẹ̀ ló dá páropáro yìí ń bọ́ wá gbogbo òlu lọ.
Gbére kan tó kọjá lára yín nìsín òun ni mò ń tẹ̀lé, mo kàn fẹ́ kẹ́ ẹ náwó ẹ̀dẹ̀ wọn fún mi.
Ẹ̀yin dégbèrè mọ̀tẹ́ bá rí.
Di àwọlé wa lọ fún ọ ní tí ó jẹ́rìí rẹ̀ yá kí gbogbo rẹ̀ di ya yo ya yo wo jẹ́ wa lọ fún talaja.
Talaja talaja kọ̀ tó lọ́bọ̀ ni.
Bọ́rọ̀ yìí bá fẹjú tán, apá yín ò mọ̀ ní ká.
Apá àwọ̀ àti tó gbé lọ́wọ́ gan ò lè kà.
Ìrìn àjò yóò nà.
Àdáṣe ní hun mọ́, ìbà gbọ́dọ̀ hun mọ́.
Ọ̀dájú ọmọ ní Adémídé, ó fẹ́ fira rẹ̀ dá mi lójú.
Akúrú bí ikú, ọ̀bẹ jíjà bí ẹkùn, àwọn sójú ọ̀tá tìǹtìǹ, òwò sọ wọ́n nígbà wọn lọ́wọ́ mọ́jọ́. Kò lè rọrùn o, wọn ò ní gbà o. Ẹ̀yin ará alájù ẹ pẹ́ ìṣerú rẹ̀ mọ́.